Ó parí, wàhálà ńlá ṣẹlẹ̀ nìkìrun lórí ọba tuntun ni wọ́n bá fògùn lé e láàfin. Wàhálà kékeré kọ́ ló bẹ́ sílẹ̀ nílùú Ìkìrun tó wà níjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn nípínlẹ̀ Ọ̀sùn lọ́sẹ̀ tó kọjá yìí, nígbà tíjọba ìpínlẹ̀ Ọ̀sùn lábẹ́ Gómìnà Gboyega Oyetola kéde Ọmọọba Ọlálékan Yínusà Akadiri gẹ́gẹ́ bíi Akírun tìlú Ìkìrun, ṣùgbọ́n táwọn aráàlú kan fa ìbínú yọ, tọ́rọ̀ sì di wàhálà ńlá débìí pé èèyàn márùn-ún ni wọ́n yìnbọn lù. Ẹ ó rántí pé látìgbà tí Akírun ìlú Ìkìrun ti wájà lọ́dún 2021 ni wọn kò ti rí ọba mi-ín yàn, tó sì jẹ́ pé níṣẹ́ làwọn ọmọ òye ń fa ipò ńlá ọ̀hún láàrin ara wọn. Lọ́jọ́rùú, ìyẹn ọjọ́ Wẹ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tó kọjá ní Oyetola nípasẹ̀ kọmíṣánná fún ọ̀rọ̀ ìròyìn nípìnlẹ̀ Ọ̀sùn, ìyẹn arábìnrin Fúnkẹ́ Ẹgbẹ́mọdé, fàtẹ̀jáde síta láti kéde Ọmọọba Ọlálékan Akadiri gẹ́gẹ́ bíi ọba ìlú Ìkìrun tuntun, tó sì ní lóṣù kọkànlá ọdún tó kọjá táwọn afọbajẹ dìbò tí èèyàn mẹ́fà nínú àwọn méje dìbò fún Ọmọọba Akadiri ló jẹ́ kóun náà fòǹtẹ̀ lù ú. Gbàrà tí wọ́n ṣe ìkéde yìí ni wàhálà ti bẹ́ sílẹ̀ nílùú Ìkìrun, táwọn ọ̀dọ́ kan bẹ̀rẹ̀ ìwọ́de tí wọ́n ń sọ pé àwa kò lè gbà kí Ọmọọba Akadiri jọba lé àwọn lórí. Níṣẹ́ ni wọ́n kó ara wọn jọ sí àgbègbè Ọjà Ọba lọ sí Palace Market Road nílùú Ìkìrun, tí wọ́n ń dáná sun táyà mọ́tò tí wọ́n sì ń fẹ̀hónú hàn gidigidi. Àsìkò yìí la gbọ́ pé àwọn alátìlẹyìn Ọmọọba Akadiri kọ lù wọ́n, tí ọ̀rọ̀ di wàhálà tí wọ́n sì yìnbọn lu èèyàn márùn-ún. Ṣá ò, pẹ̀lú ìlérí gómìnà ìpínlẹ̀ Ọ̀sùn tuntun tí yóò bẹ̀rẹ̀ ìjọba lóṣù kọkànlá yìí, ìyẹn Sẹ́nitọ́ Adémọlá Adeleke, pé gbogbo ìgbésẹ̀ tí Oyetola bá gbé lẹ́yìn tó ti pàdánù ìdìbò oṣù keje ọdún yìí lòun yóò ṣàgbéyẹ̀wò. Níṣẹ́ làwọn ọ̀tá Akírun tuntun ti ń lérí kiri pé àwọn yóò lọ́ọ́ bẹ Adeleke láti rọ̀ ọ́ lóyè lẹ́yìn tó bá di gómìnà Ọ̀sùn tán. Nínú ọ̀rọ̀ rẹ̀, alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀sùn, arábìnrin Yẹ́mísì Ọpálọ́lá, ní èèyàn márùn-ún ni wọ́n yìnbọn lù, bẹ́ẹ̀ ni kò sọ iye ẹ̀mí tó ṣòfò, ṣùgbọ́n tó láwọn àtàwọn Àmọ̀tẹ́kùn ti paná wàhálà náà. Ṣùgbọ́n o, lópin ọ̀sẹ̀ tó kọjá tí Ọmọọba Akadiri fẹ́ẹ́ wọ inú ààfin Ìkìrun làwọn ọ̀dọ́ ìlú ti fi àgádágodo tí ààfin pa, bẹ́ẹ̀ ni wọ́n tún so oògùn mọ́ ibẹ̀, èyí tí kò jẹ́ kí ọba tuntun lè wọ ààfin.